Lóde sojú ọ̀rọ̀ yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Adétóyè Adégbèlówó kan níròyìn ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Aya ààrẹ orílẹ̀-èdè Olúrẹ̀mí Tinubu ti ké pe àwọn ọmọ orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà tó wà ní ilẹ̀ òkèèrè pé kí wọ́n fi ìtẹ̀síwájú orílẹ̀-èdè wọn sí ọkàn, kí wọ́n sì bójú wo akitiyan tó ń lọ lọ́wọ́ láti tún ilẹ̀ Nàìjíríà ṣe. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tó gba ààrẹ àti alákòóso gbogbogbò ti iléeṣẹ́ tó ń ṣe oògùn Montefero Medicine, Dókítà Phillips Osua, lọ́fíìsì rẹ̀ ní ilé ìjọba àpapọ̀. Akọ̀ròyìn wa láti ilé asòfin Adéníyì Táíwò ló jábọ̀ ìròyìn náà. Gẹ́gẹ́ bí ilé asòfin àpapọ̀ ìgbìmọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá ṣe ń ṣe ayẹyẹ ọdún kejì rẹ̀ lónìí, àwọn ọmọ ilé asòfin náà ti sọ pé wọ́n ti fihàn tó lágbára nínú iṣẹ́ òfin pẹ̀lú ìfihàn tó péye nínú ọ̀pọ̀ ọ̀nà mìíràn yàtọ̀ sí pípàṣẹ. Síbẹ̀, ọ̀pọ̀ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ń fẹ́ kí ipa ilé asòfin kọjá fífi òfin ṣe, kí wọ́n sì tún sọ ìmúlò àti ìtẹ̀lé àwọn òfin wọ̀nyí pẹ̀lú ìmúlò àyẹ̀wò tó jinlẹ̀. Lydia Samson ló jábọ̀ ìròyìn. Àwọn amòfin ti sọ pé àjọṣepọ̀ olóṣèlú ilẹ̀ Nàìjíríà tó pé ọdún 26 ti ṣàfihàn ìtẹ̀síwájú tó jọjú, pàápàá jùlọ lẹ́yìn ọdún 2 tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wà lórí àga ìjọba. Nígbà tí wọ́n jíròrò lórí ìrìn àjò orílẹ̀-èdè yìí títí di àsìkò yìí, alága ẹgbẹ́ amòfin ilẹ̀ Nàìjíríà NBA ẹ̀ka Ìjẹ̀bú-Òde, ọ̀jọ̀gbọ́n Fásì Yusuf, fi orúkọ rere fún ẹ̀ka òfin orílẹ̀-èdè Nàìjíríà nípa pípa wọn mọ́ pé wọ́n ti fi àfihàn rere hàn nínú ìṣàkóso tó dá lórí òfin. Ọjọ́ 13 oṣù kẹfà ní gbogbo ọdún kìí ṣe àkọsílẹ̀ lásán lórí kàlẹ́ndà. Ó jẹ́ ọjọ́ àgbáyé kan tí a ń fi rántí àwọn alákòóso ìjọba, àjọ àwùjọ, àwọn oníròyìn àti gbogbo ènìyàn pé wọ́n ní ojúṣe pẹ̀lú láti rí i dájú pé àwọn ẹni tí ó jẹ́ àfín wọn kì í ṣe àwọn tí a fi sílẹ̀ sẹ́yìn nípa àbójútó, ààbò àti ìrónilágbára. Chineye Nwoye ròyìn pé ayẹyẹ ọdún yìí dojúkọ ìpinnu pàtàkì láti mú kó yé gbogbo ènìyàn pé ó ṣe pàtàkì láti jẹ́ kó yé gbogbo ènìyàn lórí àwọn ìpèníjà àìlera ara tí àwọn irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ ń kojú, pàápàá jùlọ àrùn jẹjẹrẹ ara eléyìí tó ń kúrú ẹ̀mí wọn láwùjọ. Gẹ́gẹ́ bí apá kan nínú akitiyan ìjọba àpapọ̀ láti tún iléeṣẹ́ ojú irin ilẹ̀ Nàìjíríà ṣe, ìjọba àpapọ̀ ti gbé ìgbésẹ̀ pàtàkì kan láti jẹ́ kí ẹ̀rọ ìrìn àjò tó dá lórí àyíká tó dá fún ààyè lè pọ̀ sí i. Nípa bẹ́ẹ̀, wọ́n ti fi àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ń ṣiṣẹ́ pẹ̀lú gáàsì tí wọ́n sì ti fi ṣe ìfilọ́lẹ̀ àwọn ọkọ̀ náà. Àwọn Àjíǹbà jábọ̀ ròyìn pé alákòóso àgbà fún ẹ̀ka ààrẹ lórí CNG, Michael Oluwagbemi, ni ó fi ọ́fíìsì àti ọkọ̀ náà lé iléeṣẹ́ NRC lọ́wọ́ ní orúkọ ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí apá kan nínú ètò ìmúdàgbà tó péye. Ìròyìn fún ti àṣálẹ̀ ní kò ní jù báyìí lọ títí lọ síbò tá tún pàdé, ó dàbọ̀.